Ìjáde ológo ló jẹ́ fún olóògbé Alàgbà Philip Olúwọlé Adébíyì bí ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ṣe péjọpọ̀ láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún olóògbé ọ̀hún fún ìgbé ayé rere rẹ̀ lórí ilẹ̀ ayé. Ìkórajọpọ̀ náà ló wáyé ní ilé ìjọsìn Christ Apostolic Church, Orí Òkè Àlàáfíà ti orí ìjọ agbègbè Taoṣì, Abẹ́òkúta láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún olóògbé ọ̀hún. Nígbà tó ń gba àpéjọpọ̀ náà lámọ̀ràn, oníwàásù Moses Bámigbóyè ti ìjọ Christ Apostolic Church Olómoore rọ ìpéjọpọ̀ náà láti gbé ìgbé ayé wọn lọ́nà tó fi lè jẹ́ àwòkọ́ṣe fún àwọn ẹlòmíràn, kí wọ́n sì máa ṣe rere sí gbogbo ènìyàn nígbà tí wọ́n sì ń bẹ láàyè, kí iṣẹ́ rere wọn lè jẹ́ àpẹẹrẹ rere fún àwọn. Ó rán àwọn ìjọ náà létí ìdí tí sísin Ọlọ́run tọkàntọkàn fi ṣe pàtàkì gẹ́gẹ́ bí ó ti farahàn nínú ìgbé ayé olóògbé Alàgbà Philip Olúwọlé Adébíyì. Lẹ́yìn náà ni àpéjọpọ̀ náà darapọ̀ mọ́ àwọn ọmọ àti ẹbí yòókù láti ṣe ìsìn ìdúpẹ́. Òkú rẹ̀ ni ó wọ ká ilẹ̀ sùn lẹ́yìn náà ní ilé rẹ̀ tó wà ní Òkè Àtà níbi tí àwọn ọmọ rẹ̀ ti fi eérú fún eérú. Lẹ́yìn náà ni ìgbàlejò wẹ̀jẹwẹ̀mu wáyé ní gbọ̀ngàn ìgbàlejò ti Bishop's Court, Oníkólóbó, Abẹ́òkúta. Ẹni 70 ọdún ni olóògbé Alàgbà Olúwọlé Adébíyì. Ìyàwó, ọmọ àti ọmọ-ọmọ ló gbẹ̀yìn tẹ́yìn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.